Kilarigbo Live TV.
Ṣọlá jẹ́ pẹ̀lú wọn sọ pé Olùwàjọ́ lẹ́mí sókè bámi lọ sí Ẹgbẹ́ mi lè mú agbára tó dájú mi lọ. Olùwàjọ́ lẹ́mí sókè. Ó ṣe mí láàánú. Abídẹ́mi sọ pé máa polongo rẹ̀ lọ́wọ́ ọba tó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú. Ṣọlá sọ pé èmi àpolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Ká màmá súnmọ́ mi níbí bọ́lọ́run bá ṣe é láàánú. Ìyá ìmá májúbọ̀ lọ́dọ̀ mi, bá mi fi jó sọ bí ẹ̀fún. Orí máa ń gbọ́ ọba tó ṣe mí láàánú. Ìmọ̀ ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú. Èmi àgbẹ̀lọpẹ̀ ayọ̀ bàbá ló sanwó mi lọ́wọ́. Ọba tó ṣe mí láàánú. Ṣọlá sọ pé aláwọ̀ kọ́ Ọlọ́run ni. Omi oníṣègùn kọ́ Ọlọ́run ni. Ènìyàn kọ́ ènìyàn kọ́ Ọlọ́run ni. Ayọ̀dára ọ̀rọ̀ sábà gbóhùn lẹ́nu mi. Kẹ́nikẹ́ni dárí mẹ́lòdì lórí ẹ̀. Òbí ẹ bá mi ṣàdúrà fún ọ. Agbára àbùdí o, tèmi ológun. Àbùdí o, dáná tèmi ọlọ́sà. Àkùrẹ́ kò ní pẹ́. Màmá nánà dé bó ṣe ń lé olùṣọ́ máa gbóhùn lẹ́nu mi. Mo ní ibi tó bá ti wú lọ́wọ́. Ọmọ ọ̀lẹ́ aládùúlẹ̀. Ọlọ́lá máa gbóhùn lẹ́nu mi. Báńkọ́ lé mo kí ẹ síbẹ̀. Ibi tó bá ti wú lọ́wọ́. Ọmọ ọ̀lẹ́ aládùúlẹ̀. Sọ pé lè bọ̀jẹ́, wọn ò róògùn ẹ̀jẹ̀. Lè bọ̀jẹ́, wọn ò róògùn ẹ̀jẹ̀. Ọmọ ní ìṣàbí mo bá rò ọmọ ìgbà tó ń lẹ́nu. Owó bàbá dọ́kítà lọ́wọ́ lọ́wọ́ mo bá rò pé. Ayé agbára ọ̀rọ̀ láti lọ lórí gbogbo ẹ̀. Lẹ́yìn ọlọ́jọ́ ìbí ọjọ́ sí o, ọmọ l'Abẹ́òkúta lúmọ. Sọ wípé ẹlẹ́ bọ̀dọ̀ ọ̀rọ̀ ìwọ̀ ẹlẹ́ bọ̀dọ̀ ọ̀rọ̀ ìwọ̀. Ó yá sọ pé lè bọ̀dọ̀ ọ̀rọ̀ ìwọ̀. Ẹlẹ́ bọ̀dọ̀ ọ̀rọ̀ ìwọ̀. Ọmọ Abẹ́òkúta ni mo gbà kàlà ṣá máa gbóhùn lẹ́nu mi. Ọmọ Abẹ́òkúta lúmọ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ẹlẹ́ni ẹwẹ́lẹ́yé mo máa rọ̀ pé ṣá máa gbóhùn lẹ́nu mi. Àsùngbàgbé oníkan ẹ gbogbo Canada connection ó ní pé ibi tó bá ti wú lọ́wọ́. Ọmọ ọ̀lẹ́ ọlọ́dún lọ. Gbé bọ́dì pé gbẹ́gbẹ́dìgbẹ́dìgbẹ́. Àtọmọ kékeré àtàgbàlagbà. Gbẹ́gbẹ́gbẹ́. Kí ló wí? Ìrẹ̀dọ́nà. Gbé bọ́dì. Gbé sókè. Canada. Ó yẹ kẹ́ni sọ pé ijó tí ojú ńlá wọ́n ń pariwo. Kí ló wí? Ikọ̀ ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀rẹ̀, àwa la nílùú àtòrí ẹ̀ máa tó lọ. Kílè mi sọ pé wọ́n wọlé tí Jésù mi ṣe é mú. Àwọn eré tí Jésù mi ṣe é mú. Àwọn eré tí Jésù mi ṣe é mú. Tó bá ṣe wò ó ti wá gbowó lọ́wọ́. Ọmọ kò sọ́kọ́. Àwọn eré tí Jésù mi ṣe é mú. Àwọn eré tí Jésù mi ṣe é mú. Àwọn eré tí Jésù mi ṣe é mú. Tó bá ṣe wò ó ti wá gbowó lọ́wọ́ mi. Bíbélì sọ pé ó tún ṣe tuntun.
Ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Bídèmí sọ pé I never knew you will be for me this way. I never knew you will be for me this way, baby. I never knew you will be for me this way. I never be this way. Thank you, Abidemi. I never knew you will be for me this way. Ìyá Mẹ́rù. I never knew you will be for me this way. Ó sanwó mi. I never knew you will be for me this way. I never be this way. Wọ́n yọ sọ pé ọmọ Olúwa. Oyin kọ̀rẹ́ o, oyin biribiri kọ̀rẹ́ o, oyin biribiri kọ̀rẹ́ o. Àdúrà Olúwa lọ́yìn kọ̀rẹ́ o, ó ti rí bẹ̀rẹ̀ kò rí. Oyin biribiri kọ̀rẹ́ o, oyin biribiri kọ̀rẹ́ o, oyin biribiri kọ̀rẹ́ o. Àdúrà Olúwa lọ́yìn kọ̀rẹ́ o. Ọlọ́láyé mo bá rògbò jẹ́. Ọlọ́láyé mo bá rògbò o. Òsínú jẹ́ mo kí ẹ kí ẹ o. Tímọ́tímọ́ jíjẹ́ kò sọ́kọ́. Èrò bá mi kí kákọ́ bí. Bàbá lè bọ́rọ̀ ìwé padà wọ oyún bàbá tó. Oyin bíbí bíbí kọ́ mi o. Oyin bíbí bíbí kọ́ mi o. Oyin bíbí bíbí kọ́ mi o. Àwọn Olúwa lọ́yìn kọ́ mi o. Oyin bírí ọkọ̀ mi o. Oyin bírí bírí kọ́ mi o. Oyin bírí bírí kọ́ mi o. Àdúrà Olúwa lọ́yìn kọ́ mi o. Ó ti rí bàbá tó. Oyin bírí bírí kọ́ mi o. Oyin bírí bírí kọ́ mi o. Oyin bírí bírí kọ́ mi o. Àdúrà Olúwa lọ́yìn kọ́ mi o. Ó yẹ kẹ́lí sọ pé ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ. Òun ló sọ mí dòmìnira. Bóyá ẹ̀jẹ̀ tó ń ṣe ní káfáàrí. Lóbi tó mi sílẹ̀. Bóyá ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ. Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ. Lóbi tó mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó sọ ní káfáàrí. Lóbi tó mi sílẹ̀. Ọlọ́run ibi ayé gbé mi lọ. Ibẹ̀ ẹgbẹ́ wọn ló bàbá sọ́fà ẹ̀ṣẹ̀ Jésù ti bá bá rí. Ẹ̀kú sọ́fà làwọn sọ bíkì ẹ̀jẹ̀ tó jẹ́jẹ́ lọ. Ẹbí tó bí sílẹ̀. Ẹ̀jẹ̀ tó sọ ní bàbá rí. Ẹbí tó bí sílẹ̀. Hello, hello, ló ń pèpè, ló ń sọ̀rọ̀, ó ní ká lùlù àlùjọ, ká lùlù àlùjọ, ká lùlù àlùjọ, ká lùlù àlùjọ. Hello, hello, ló ń pèpè, ló ń lùlù, ó ní ká tùgbà, ká tùgbà, ká tùgbà. Ọyọ́ wo bí àwọn kan bínú rẹ̀, àwọn kan gẹ̀rẹ́rẹ́, àwọn kan bínú rẹ̀, àwọn kan gẹ̀rẹ́rẹ́. Ìwọ kúlọ̀ ń bọ̀ lọ́dún tuntun, kúlọ̀ ń bọ̀ lọ́dún tuntun. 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 Ìyá mo kí ẹ kí ẹ. Kúlọ̀ ń bọ̀ lọ́dún Ọlọ́lá, mo kí ẹ síbẹ̀, olóríire. Abídèmí ọmọ kò sọ́kọ́. Ìyá ọlọ́mọjọ́ mi ṣá máa gbóhùn lẹ́nu mi. Aya wọn níjọ mímọ́. Ayọ̀ olú wọ́n pẹ́ títí. Ó ayọ̀ títí ayé. Ó ta mọ́tò máa ń gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ìwọ lálẹ́ yẹ̀wò bàròdé. Àkúpalẹ̀ mọ́jọ́ Friday tó ń bọ̀ lọ́nà. Títí kẹ́ni àjọmọ̀ jíjọ dáre mélòdì olú ọmọ ni. Wálé ògùn wọn rú. Ó sọ̀kalẹ̀ kẹwàá wá ṣe iṣẹ́. Ọlọ́run o, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ. Bàbá wa súre fún wa. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Ó mo gbé ọ̀gá o. Bíbélì sọ pé ìwọ erùpẹ̀ lásán tó ṣe lẹ́nìyàn. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Bí o jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Ṣé mi náà rè Olúwa? Bí wèrè bá rẹ́ni tó ti bá máa yọ Ọlọ́run. Ọlọ́run tó mú ẹran jọ ni. Ọlọ́run tí ó jẹ́ ká pàdé ẹni mọ́ṣúárì. Ó yẹ kó máa yan ọba wọn ọba. Sọ wípé mo rẹ́gbẹ́ mi tó ń ṣalẹ̀ lákìtàn. Mo rẹ́gbẹ́ mi tó ń bẹ̀bẹ̀ fún jẹun lórí ta. Mo rẹ́gbẹ́ mi táyé ti àdúwèrè o. Mi ò ṣe ní ìwà o, bàbá. Báwo ló ṣe lè máa yìn arúgbó ọjọ́? Èló ló gbé fọlọ́run tó fi dá ẹ sí? Lórí iṣẹ́, lórí ọkọ, lórí ọmọ. Daniel, gbogbo wílọ lébọ̀, gbogbo Germany connection, ó yẹ kó máa yan.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV ẹ̀.